Kan sí i. Nítorí náà ni àwọn ọ̀tá àwọn ọmọ Ísírẹ́lì kò sì lè dúró níwájú àwọn ọ̀tá wọn. Wọ́n pẹ̀yìn dà níwájú àwọn ọ̀tá wọn nítorí tí wọ́n di ẹni ìfibú. Èmi kì yóò wà pẹ̀lú yín mọ́ bí kò ṣe ẹ̀yin bá mú ohun ìyàsọ́tọ̀ ọ̀run kúrò láàrin yín.
Hosea chapter 6.
Ìwé Hósíà orí ìkẹfà.
I read from verse 1.
Mo ń ka ẹsẹ̀ ìkíní.
Come and let us return unto the Lord, for he has torn, and he will heal us. He has smitten, and he will bind us up. After 2 days will he revive us. In the third day, he will raise us up, and we shall live in his sight.
Ẹ wá, ẹ jẹ́ kí a yí padà sí Olúwa, nítorí tó ti fà wá ya, òun yóò sì mú wa lára dá, ó ti lù wá, yóò sì tún wa dè. Lẹ́yìn ijọ́ 2 yóò tún wa jí, ní ọjọ́ kẹta yóò jí wa dìde, àwa yóò sì wà láàyè níwájú rẹ̀.
In Luke chapter 6, I read in verse 18.
Ìwé Lúùkù orí ìkẹfà. Mo ń ka ẹsẹ̀ 18.
Luke chapter 6.
Ìwé Lúùkù orí ìkẹfà.
Am I correct? Luke chapter 6.
Ìwé Lúùkù orí ìkẹfà.
I read verse 18.
Mo ń ka ẹsẹ̀ 18.
And they that were vexed with unclean spirit, and no, I missed the place. Chapter 15 rather. It's Luke chapter 15.
Orí kẹẹ̀ẹ́dógún ni mo fẹ́ kà. Ìwé Lúùkù orí kẹẹ̀ẹ́dógún.
Luke chapter 15.
Ìwé Lúùkù orí kẹẹ̀ẹ́dógún.
Talking about the prodigal son.
Ó sọ nípa ọmọ onínàkúnà.
And he said, "I will arise."
Ó ní èmi ó dìde.
In verse 18.
Ẹsẹ̀ 18.
I will arise and go to my father. I will say unto him, Father, I have sinned against heaven and before thee, and I am no more worthy to be called thy son. Make me as one of thy hired servants.
Èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó sì wí fún bàbá mi pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ, èmi kò sì yẹ lẹ́ni tí à bá máa pè ní ọmọ rẹ mọ́, fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ.
To recover the presence of the Lord back into our life, into our family, into our fellowship, and to all that we stand for.
Láti mú kí ìwàláàyè Ọlọ́run sínú ẹbí wa, sínú ìdàpọ̀ wa, Sínú ohun tá a bá dúró lé lórí.
Remove every accursed thing that you are associated with.
Gbogbo àwọn ohun ìfibú tó fi fa rẹ fún, kó ya rẹ kúrò níbẹ̀.
All the property that doesn't belong to you, that belongs to your working place, that belong to somebody else, make restitution of them if you want God to come back into your life.
Gbogbo àwọn nǹkan tàbí ẹrù tó yẹ pé kì í ṣe tìrẹ, tó jẹ́ ti ibi iṣẹ́ yín tàbí tó ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó bá ń fẹ́ kí ìwàláàyè Ọlọ́run kó wà pẹ̀lú rẹ, mú ipò kó wọn, o sì dá wọn padà.
The church money you have make use by yourself without being authorized or permitted by the leadership of the church, send the money back if you want God back in your life.
Owó ìjọ èyí tó jẹ́ pé o ti ná láì jẹ́ pé o sọ fún olùṣọ́-àgùntàn tàbí alákòóso, kó o rí pé o dá owó yẹn, o dá padà kó tó di pé ìwàláàyè Ọlọ́run yóò
The sin you committed and you cover, bring it up, confess it, and then you see God back in your life.
Ẹ̀ṣẹ̀ tó ti dá tó wá dáwọ́ bò, kó o mú ẹ̀ṣẹ̀ yẹn, kó o gbé, kó o tú jáde, kó o tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, wàá rí ìwàláàyè Ọlọ́run yóò padà pọ̀ wá.
The ungodly association where you have mixed yourself up with people, come out from among them and be ye separate. Then I will receive you and be a father unto you.
Àwọn ẹgbẹ́ aláìwàbí Ọlọ́run èyí tó ti fi ara rẹ fún, kó o yára rẹ sọ́tọ̀ kó o lọ́dọ̀ wọn. Ọlọ́run wá sọ pé èmi yóò wà pẹ̀lú rẹ, ìwọ yóò jẹ́ ọmọ mi ọkùnrin àti ọmọ mi obìnrin.
Repent and return back to God.
Kó o ronúpìwàdà, kó o sì padà sọ́dọ̀ Ọlọ́run.
And he has said, "Whosoever cometh to me, in no wise will I cast away."
Ó sì wá sọ pé ẹnikẹ́ni tó bá tọ̀ mí wá, lábẹ́ bó tilẹ̀ kó rí, mi ò ní ta nù.
Point number 2, the promises of his presence.
Kókó ìkejì, àwọn ìlérí ìwà láàyè rẹ̀.
The promises of his presence.
Àwọn ìlérí ìwà láàyè rẹ̀.
In Matthew chapter 28, I read here in verse 20.
Ìwé Mátì orí kejì Mo ka ẹsẹ̀ 20.
Teaching them to observe all things whatsoever I have commanded you. And lo, I am with you always. I am with you always. I am with you always. Even unto the end of the world, the church shout.
Amen. Kí ẹ sì máa kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo ti pa láṣẹ fún yín, ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín ní ìgbà gbogbo, èmi wà pẹ̀lú yín ní ìgbà gbogbo, èmi wà pẹ̀lú yín ní ìgbà gbogbo, tí tó fi dé òpin ayé. Ìjọ yóò sì ṣe.
In Hebrews chapter 13, I read from verse 5.
Ìwé Hébérù orí 13. Mo ka ẹsẹ̀ 5.
Let your conversation be without covetousness and be content with such things as ye have. For he has said, "I will never leave thee nor forsake thee."
Kí
Oh, the church cannot say amen. So that we may boldly say, The Lord is my helper. In January, the Lord is your helper. In February, the Lord is your helper. Throughout the months and the weeks and the days of 2023, the Lord will be our helper. And I will not fear what man shall do unto me.
Kí ọkàn yín kó má ṣe fà sí ìfẹ́ owó, kí ohun tẹ́ ẹ ní kí ó tó yín, nítorí tìkára rẹ̀ ti wí pé.